Irú kí wàá lélẹ́yìí, èèyàn márùn-ún jóná kú, ọ̀pọ̀ fara pa níbi ìjàm̀bá iná ńìlọrin. Béèyàn bá jorí ahun, kò sí kó má sunkún níbi ìjàm̀bá ọkọ̀ mẹ́ta kan tó fọ̀pọ̀ ẹ̀mí ṣòfò lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kínní ọdún 2024 yìí lágbègbè Mandi lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Oko-Olówó nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Ọ̀pọ̀ jóná kú, ọ̀pọ̀ sì fara pa yánnayànna. Aláròye gbọ́ pé táǹkà epo kan tí táyà rẹ̀ fọ́ ló lọ́ọ́ kọlu tirẹ́là tó kó sọ́yà. Ní kété táwọn méjèèjì gbiná ní tirẹ́là tó kó ọtí débẹ̀ tóun náà sì gbiná pọ̀. Èèyàn márùn-ún ni wọ́n ti rí fà jáde tí wọ́n jóná gbúgbúrú nínú ìjàmbá náà, tí wọ́n sì ní àwọn òkú kan tún wà lábẹ́ tirẹ́là tí wọn ò tí ì rí yọ jáde títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ pé ní kété tí àwọn ọkọ̀ ọ̀hún gbiná ni iná tún ràn mọ́ àwọn ọmọléèwé mẹ́ta kan àti ọlọ́kadà méjì tí wọ́n ń lọ jẹ́ẹ́jẹ́ wọn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, òkú mẹ́rin ni wọ́n rí gbé jáde, èèyàn mẹ́rin ni wọ́n ti ń gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Alūkkóró àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó nípìnlẹ̀ Kwara, Federal Road Safety Commission, Ọláyínká Básámbò fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ò tí ì lè sọ iye èèyàn tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.